Níṣẹ́ ni àwọn èèyàn náà máa ń ṣe ìkìlọ̀ tó sì ń ránṣẹ́ sí gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, wípé kí bàbá náà kó ṣọ́ ara ẹ̀ gidi o, kó sì lọ́ọ́ ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní ojú ní alákànfin sọ́rí, nítorí pé inú ìjọba pàápàá nínú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè dùn lórí ìkéde tí ọkùnrin náà tó ṣẹ̀ṣẹ̀ ṣe fún ọdún tuntun ọdún 2025. Ǹjẹ́ irú ìkéde wo ni Sunday Ìgbòho tí gbogbo àwọn olólùfẹ́ tó mọ̀ sí Ìgbòho Òòṣà Bàbá Dámì ń ló ṣe èyí tí wọ́n ló ń bí Tinubu nínú tó sì ní kò mú inú òun àtàwọn ìjọba ẹ̀ dùn? Ó mà ní àtẹ̀jáde tí Sunday Ìgbòho tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀ Ọ̀gbẹ́ni Ọláyọmí Kòíkì ní ọjọ́ Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ọjọ́ 2 oṣù kínní ọdún 2025, pé Sunday Ìgbòho ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá tòótọ́, ó kí wọn, ó gẹ̀ wọ́n, ó sì ṣàdúrà pé ọdún 2025 yóò sàn wọ́n sáyọ̀. Ó ní Sunday Ìgbòho wá jẹ́ kó di mímọ̀ pé kí gbogbo ọmọ Yorùbá ká má ṣe bẹ̀rù, ká má ṣe ìrẹ̀wẹ̀sì lórí òmìnira Yorùbá ìtàn pè ní Yorùbá Nation, nítorí pé ọjọ́ ayọ̀ ó ti ń súnmọ́lé, ìyẹn pé àsìkò tí òmìnira Yorùbá tí yóò ṣeé ṣe tí yóò bọ́ sí ó ti ń súnmọ́lé. Wọ́n ní Sunday Ìgbòho jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé nínú ọdún tí a wà yìí ní àwọn ìwọ́de àlàáfíà tí ò ní jàgídíjàgan nú ni yóò bẹ̀rẹ̀ láti béèrè fún òmìnira Yorùbá, tó sì ní lọ́dún yìí ní àwọn yóò gba òmìnira Yorùbá àti pé gbogbo ọmọ Yorùbá wọn à gbọ́dọ̀ bójú ẹ̀yìn tí olóyìnbó ń pè ní no going back. Gbàrà tí àtẹ̀jáde tí Ọláyọmí Kòíkì tó fi síta yìí ìpè akọni ọmọ Yorùbá náà sọ ìlà ariwo ńlá mà ti sọ, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tó jẹ́ jìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá iná kan sára sí Sunday Ìgbòho pé bẹ́ẹ̀ ni aṣíwájú dáadáa àti akọni ṣe, nítorí pé bí ìrẹ̀wẹ̀sì bá ti mọ́ àwọn ọmọlẹ́yìn, ó gbọ́dọ̀ máa fún wọn ní okun àti agbára àti ìwúrí ni. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìkéde tí Sunday Ìgbòho ṣe yìí kò dùn mọ́ Tinubu nù àti àwọn alágbára tó jọ ń ṣèjọba, nítorí wọn ní kò sí ààrẹ tí yóò wà lórí ipò tí yóò fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó pín mọ́ òun lábẹ́, tí wọ́n sì ní kí Sunday Ìgbòho kó yáa ṣọ́ra gidigidi, kó sì máa ṣe ọ̀rọ̀ ẹ̀ ní ojú alákànfin sọ́rí, kó má ṣe wò pé ọmọ ìyá òun ní Tinubu, ọmọ Yorùbá kan náà. Ìkéde tó ṣe kò lè dùn mọ́ rárá, kò sì lè bọ́ síbi tó dára lára ẹ̀. Ẹ rántí pé irú ìjàǹgbara tí Sunday Ìgbòho ń jà fún ọmọ Yorùbá yìí ń ló jẹ́ kí ìjọba ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari kan lọ ká mọ́ ilé ẹ̀ nínú ọdún 2021. Ìyẹn nílé ẹ̀ tó wà lágbègbè Sókà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n ba ilé náà jẹ́ kọjá sísọ, tí wọ́n sì tún pa àwọn ọmọ àwọn méjì tó bá ní ilé ẹ̀ ní ìpakúpa, kó tó di pé wọ́n kó àwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n kó wọn lọ sí ìlú Àbújá níbi tí wọ́n ti lọ tì wọ́n mọ́lé fún ọ̀sẹ̀ díẹ̀ kó tó di pé wọ́n padà fi wọ́n sílẹ̀.